Káàbọ̀ ìrun ìròjọba ọ̀run. Ẹ káàbọ̀ sílé ológo. Ẹnubodè tí ẹ wà yìí ni àti wọ ìjọba ọ̀run. Ó ti pẹ́ tí mo ti ń dúró dè yín. Kòríta tí ẹ wà yìí ó lẹ́nu bodè àti wọ ilé ológo. Mo dẹ̀ rí ìlàkàkà ọ̀pọ̀lọpọ̀ kí ẹ tó dé ibi tí ẹ dé yìí. Mo kí yín gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé mi ń lọ síwájú yín o láti lọ pèsè àyè sílẹ̀ dè yín. A ti pèsè àyè sílẹ̀ dè nílé ológo láti wá máa gbádùn ibi tí ènìyàn ò kì í kú, tá à ń pè ní ayé tuntun, Jerusalem tuntun, ibi tẹ́ ẹ máa gbé ayé láéláé. Ọ̀yá, ìwọ̀nù ilé.
Rárá o, rárá o. Àwọn wọ̀nyí ò yẹ sílé ológo nítorí pé ẹrù mi ń bẹ lọ́wọ́ wọn. Ọ ò rí wọn, àwọn ń yẹ̀yẹ̀. Ah, ah. Bí irọ́, bí àgàbàgebè, bí àgbèrè ó ń bẹ lọ́wọ́ wọn. Ọ, pàápàá jùlọ irú obìnrin yìí, alágàbàgebè obìnrin ni ọ, a mọ̀ ọ́. Ah, ìwọ ńkọ́? Ìwọ ẹ bó ṣe lẹ́run ojú. Àmọ́ iye àwọn ọkùnrin tó ṣe kíní tó ti báyé wọn jẹ́, tí ó ti gba ògo lọ́wọ́ wọn. Ìwọ èwo nírọ́ yìí, ó parọ́ ju kí ló dálẹ̀ lọ. Ìwọ náà sì fẹ́ wọlé ológo. Gbogbo àwọn tí wọ́n gbéṣẹ́ fún ọ, ṣé o ṣiṣẹ́ wọn? Ẹ wò ó, ó kun ọ̀dà sọ́wọ́ bíi tóbìnrin. Irú wọn ni wọ́n ń ṣe géè káàkiri. Àmọ́ ẹ wò yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn náà, ẹ wò, ẹ wò ọkùnrin tó ń dirun. Ìwọ náà sì fẹ́ wọlé ológo. Ìyá, ẹ̀yin náà fẹ́ wọlé ológo. Ilé ọkọ ọmọ yín tí ẹ bàjẹ́ ńkọ́? Ẹ mọ ohun tí ẹ fojú ọkùnrin yẹn rí. Ah, màmá, ẹ yẹ níjọba ọ̀run. Ẹ pẹ̀lẹ́ o, àǹtí olórin àgbáyé. Nítòótọ́ nígbà tí ẹ bẹ̀rẹ̀ orin, ẹ fi ń jèrè ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórí ìjọba ọ̀run wọn nípasẹ̀ orin yín. Ṣùgbọ́n nígbà tí ògo dé tán kọ́, ẹ fi orin yín jèrè ọkàn mọ́ o. Ẹ ń kọrin láti inú ara, ẹ kọrin nípa ti ẹ̀mí mọ́. Ẹ sì ń kọrin nítorí owó. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wá padà sínú ayé. Ẹ̀yin náà sì fẹ́ wọ̀ ìjọba ọ̀run. Rárá o, kò ṣeé ṣe.
Olùfisùn, lótìtọ́ ni mo fi gbogbo ọjọ́ ayé mi ṣiṣẹ́ f'Olúwa. Ìwọ ti gbàgbé ni. Aṣáà kọ wípé nínú ògùn ilẹ̀ yóò ti máa jẹ, bẹ́ẹ̀ sì ni wọ́n máa bùkún nínú iṣẹ́ ọwọ́ yín. Ah, ah, ìwọ sì ti gbàgbé ìgbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni. Ah, iṣẹ́ ọwọ́ mi ni mò ń ṣe, mò ń gbowó, mò ń ṣiṣẹ́ mi ni. Ah, má dènà jọba ọ̀run mi jọ, torí Ọlọ́run, jẹ́ ń wọ jọba ọ̀run.
Gbọ́ o, mi ò fàròyé o. Aṣá ti kọ̀wé rẹ̀ náà wípé ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún ló yẹ níjọba ọ̀run. Ìjọba ọ̀run yìí kò yẹ fún ọ.
Ó mà ṣe o, ẹ̀yin àyànfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ torí ìfẹ́ ayé ó sì sọ ilé ológo nù. Òtítọ́ ọ̀nà tó róró ni o, tó sì jẹ́ ọ̀nà ìyè nílá. Ẹ̀yin àyànfẹ́, gbogbo bí ẹ ṣe ṣe tó ní ayé, ẹ ti gbàgbé pé 80 ọdún péré lọmọ ènìyàn ní nípa làálàá láfi kọjá rẹ̀. Ṣùgbọ́n ibòmíì ń bẹ tá a ti pèsè sílẹ̀ de tí ẹ̀yìn kì yóò kú mọ́, tí a pè ní ayé tuntun pẹ̀lú ọ̀run tuntun, Jerusalem tuntun. Ṣùgbọ́n ó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ yín padà kùnà ilé ológo. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, èèyàn méjì péré ló kójú sùnwọ̀n láti wọlé ológo láàrin yín. Ìwọ ẹ wọlé ológo. Ẹ lọ jókòó sí.
Ẹ wò ó, ẹ wò ó, ọ̀nà tó róró nìyẹn, ọ̀nà gbòòrò rèé, ẹ tẹ̀lé mi ká lọ. Ó yá, ó rí wọn, àwọn Jésíbẹ́lì, àwọn Jésíbẹ́lì wọ̀nyí, wọ́n fẹ́ lọ sí ìjọba ọ̀run.
Wòmí ìránṣẹ́, ilé ológo dájú, bẹ́ẹ̀ sì ni ìjọba ọ̀run ṣe pàtàkì. Gbogbo eré ìje rẹ tó ń sáláyé, máa rántí pé ibì kan tó wà tó ń lọ tá ń pè ní ayé tuntun, ibi tí ò ní sí àwáwí asán, kò ní sí àwáwí irọ́. Bẹ́ẹ̀ ni ìwà rẹ, ohun tó bá gbé ayé ṣe ló gbé ọ débẹ̀. Fi ọ̀rọ̀ rẹ ránṣẹ́ fáwọn olólùfẹ́ rẹ, fi ránṣẹ́ fún ọlọ́pọ̀ yanturu. Bó ṣe fi ránṣẹ́ ní orúkọ Jésù, ò ní sọlé ológo nù. Àmín.
Èmi àti wọ́n mọ̀ ọ́ lóòótọ́. Àyànfẹ́ yìí a máa gbàdúrà, a sì máa gbàwẹ̀. Kódà àdúrà rẹ̀ ó gbóná jọjọ. Àmọ́ àwọn ṣùgbọ́n mẹ́ta kan ń bẹ láyé rẹ̀. Ṣùgbọ́n àkọ́kọ́, òun náà ni ìgbéraga. Àyànfẹ́ yìí ní ìgbéraga ọkàn gidigidi.
A sì ti kọ̀wé rẹ̀ wípé kìkì onígbéraga lèmi ń wò lókèrè rẹ̀.